Ó má dẹ̀ ti wá lágbára báyìí o, ẹ̀yin èèyàn wa, lórí àwọn ọ̀rọ̀ àwọn kábíyèsí yìí ni o. Bàbá Marcus Tibetan ti fọ̀rọ̀ lẹ̀ o lórí àwọn tó fi Ọọ̀ni jẹ. Ta ló fi Ọọ̀ni joyè? Ta ló fi Ọọ̀ni jọba? Ta ló fi Aláàfin jọba? Kí ni bàbá Tibetan sọ nípa ipa tí Tinubu kó lórí bí Ọọ̀ni ṣe dépò ọba? Kódà ọ̀rọ̀ kan Gómìnà Adeleke lórí gbogbo àwọn oríṣiríṣiì nǹkan táwọn kábíyèsí máa ṣe, pàápàá Aláàfin àti Ọọ̀ni. Ẹ wo irú kábíyèsí wo ló pa àwọn méjèèjì? Wòlíì Tibetan ló fọ̀rọ̀ sílẹ̀ nínú fọ́nrán. Ẹ wo fọ́nrán ìkúndẹ́dẹ́, oríṣiríṣi ni wọ́n tú kalẹ̀ o lórí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn kábíyèsí àti láàrin Àtáọ̀jà àti Olúwo. Gbogbo ẹ̀ náà ni bàbá yìí tú kalẹ̀ nínú fọ́nrán. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn.
Àwọn náà ni aṣojú Olódùmarè lóde ìsọ̀rọ̀.
Olódùmarè ò lè rán wọn ṣẹ́. Àwọn olówó ló fi Tinubu ló fi Ọ̀ọ̀ni síbẹ̀. Then governor Ọ̀ṣun, Mákindé, kí lórúkọ Mákindé?
Gómìnà Ọ̀yọ́.
Ọ̀yọ́ òun ló fi Aláàfin síbẹ̀. Àwọn ọba wọn ní ìjọba ilẹ̀ Yorùbá. Tó bá mọ ilẹ̀ Yorùbá, wọn lè máa kó àwọn èèyàn tó wà ní Kwara lọ kó ṣìgbà mẹ́kan máa sùn. Kí Ọ̀ọ̀ni ṣe máa tó lọ sí kó máa lọ party. Wọ́n gbé Yorùbá pa. Àánú àwọn Kwara kan ń ṣe mí ni, àánú wọn ń ṣe mí dọ̀là mọ́ ń sunkún lóròrú ni o. I don't like it.
Lórí ọ̀rọ̀
Ẹ kúrò ńlé, wọ́n máa lé wọn wọgbó lọ. Torí pé mineral resources wọ́n fẹ́ lọ wà ń bẹ̀, kì í ṣe pé wọ́n ní ìdìbẹ̀ náà. Káwọn Chinese wọ̀nyẹn tó dé wọn láti lé yín kúrò náà. Torí ẹ yóò yó. Nǹkan tẹ̀lé jù lẹ́mẹ̀ táwọn èèyàn máa fọ́jú, ó yẹ ká ti kó jáde. Kò yẹ kó tiẹ̀ rí anybody nílùú yẹn.
Ní Kwara.
Nílùú ìyá mi, oyin náà fi ń bá jàrú ìjà yẹn. Wọ́n máa gbóyin yẹn, wọ́n máa ṣe ètùtù yẹn láàrin ìlú. Wọ́n dẹ̀ fòyin mẹ́rin lẹ̀ ẹ̀sà. Arm of strange strange blood tó wà láàrin àgbẹ̀ yẹn, wọ́n dẹ̀ pa wọ́n tán. Ṣé wọ́n máa ń rán oyin síyàn tó máa mọ mọ́yàn lódìdí?
Bẹ́ẹ̀ni.
Okay. Lẹ́gí ẹ̀sà ìjọ má sọ̀rọ̀ àwọn ọmọ bàbá wọn yẹn bí lé ní o. Nǹkan tó máa bá lẹ́nu mi, wọn ò ní like ẹ o.
Bàbá.
Ẹ̀sà, ikú tó pa ojú gbé èèyàn kò yẹ kéèyàn tó ra mọ́tò sílé mọ́ náà. Nígbà tí kú pa àbúrò mi, o tún ṣe wá ní kí n lọ gbàpò tí election kátó wà náà máa káàkiri lẹ́yìn náà ní kó wá jù mí náà ọ̀tá àtòkò. Ṣé wọ́n bí wọ́n dá àbíkú mọ́lé wa ni? Èèyàn ṣe fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. The two Aláàfin, Oníwò, they are all fake, and that's the reason why they are behaving fake. Ṣé bíbí ìlú ìlà ti dàgbà? O ti rí ibi tó bá ti sọ̀rọ̀ sí níta gbangba ni. O ti rí ibi tó bá ti lọ síbi tó ti ń ṣe ẹ̀rọ ata ni. O ti rí ibi tó bá ọba àti gómìnà tó ti fọwọ́ gbáwọ́ bí eléyìí, Adeleke yìí kiri bí odó. Then Ọ̀ọ̀ni náà, ẹjọ́ ẹjọ́ sá, ẹjọ́ o, ẹjọ́ o. Don't ask me all these questions.
Bó ṣe wá rí sáà, kí ni ọ̀nà?
Mo mọ̀ pé ó máa tẹnu mọ́ ṣé ìmọ̀ tẹ́mi sọ fún ẹ rè. Ṣé rí, oh God, ẹ ń béèrè question.
Bàbá, bó ṣe wá rí sáà.
Torí mi ò mọ̀ bóyá ọ̀dọ̀ wọn ló ń gbà bọ̀.
Ọmọ ọba lèmi náà ní.
Okay, sir.
Ọmọ ọba ní sàárẹ̀ olú.
Èmi lọmọ ẹrú ọyá máa sọ tiẹ̀.
Bó ṣe wá rí sáà.
O máa tún gbádùn ẹ̀ wá bí lọ́la ń sìn.
Kí lọ́nà àbáyọ tí ilẹ̀ Yorùbá fi nísinmi? Èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ wa Kwara, àwọn táwọn alẹ́kọ̀ọ́ kan àlè sun àlè wo. Kí ló yẹ kí ìjọ tiẹ̀, ṣé ó yẹ kí agbọ́n kan wà ní forum ṣé yẹ kó wà tí wọ́n máa bára sọ̀rọ̀? Èmi ìwọ ló jù mí, eléyìí ò tó mi. Àwọn Àtáọ̀jà Òṣogbo náà àtolúwo, àwọn náà ti bẹ̀rẹ̀ látàkọ́ báyìí.
Ẹ sà, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún ẹ.
Náà.
Gbogbo àwọn tẹ dárúkọ wọ̀nyí, wọ́n take advantage wa ni.
Náà.
Because we are idle. Ṣé bọ́ba ọba tó ń sọ̀rọ̀ obìnrin sọ̀kan lóko lóbò ṣe bó pàpà ládé ọmọdé ńlé ẹ̀ mẹ́kẹ́ ó fẹ́ lọ lónìí ó lóun ọba.
Ọba Solomon.
Ẹ ó tó láwọn.
Ọmọ àdúgbò náà lọ́hùn ní ayé nǹkan mọ́ra wọn lọ́hùn ní.
Yes, it's my brother. Yọ ọlọ́pàá mu. Ó mi pé adé wù ú, ó lè lọ́ra bí. Oh God. Ọ̀rọ̀ adé ló fi ń ṣe kìíní. Ṣe bí Ìgbòho sọ fún Aláàfin, ó ní kó béèrè kó sọ kó ṣé ó mọ̀.
Ládé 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 Aláàfin ò ládé, adé aládìí kú lágbà fáláàfin.
Ó ti parí. But kí ló wà nídìí ọba jíjẹ? Ó dàbí ẹni tó ń ṣopó ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ fún, tó lọ sáláwúsá, tó lọ ra bẹ́ẹ̀dì tuntun, tó ra AC. Ó lálẹ́ ìyá le. Ó rò pé àìmọbìnrin bá sùn ló pẹ̀gbọ́n ẹ̀ ni. Sórí kan tẹ́yìn ẹ sọ Máa sọ nǹkan tó fẹ́ sọ.
Bàbá, Àwọn náà ni aṣojú Olódùmarè lóde ìsàlẹ̀.
Yes, Olódùmarè ò lè rán wọn ṣẹ́. Àwọn olówó ló fi Tinubu ló fi Ọ̀ọ̀ni síbẹ̀. Then governor Ọ̀ṣun, Mákindé, kí lórúkọ Mákindé?
Gómìnà Ọ̀yọ́.
Ọ̀yọ́ òun ló fi Aláàfin síbẹ̀. Àwọn ọba wọn ní ìjọba ilẹ̀ Yorùbá. Tó bá mọ ilẹ̀ Yorùbá, wọn lè máa kó àwọn èèyàn tó wà ní Kwara lọ kó ṣìgbà mẹ́kàn máa sùn. Kí Ọ̀ọ̀ni ṣe máa tó lọ sí kó máa lọ party. Wọ́n gbé Yorùbá pa. Ọ̀ọ̀ni ló yẹ kó máa pè ní láìláì láìlá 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 láìlá. Ọjọ́ kọ́ka ló jẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ kó yọ náfìlà lára ẹ̀. Àwọn olówó à ń bẹ, àwọn àbùsàlámà, àwọn Fúlàní, àwọn Gúnmi. Ṣé aláàní àwọn yọ̀ ń bọ̀ ìtàlẹ̀ lọ ni? No order, no order. Ẹsẹ̀ ìjọ má sọ̀rọ̀ àwọn ọmọ bàbá àwọn ẹbí lé ní o. Nǹkan tó máa bá lẹ́nu mi, wọn ò ní láìkí ẹ o.
Tó ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo àwọn ìjà èmi jù ọ́, ìwọ jù mí tó ń lọ láàrin àwọn kábíyèsí lóríṣiríṣi, Aláàfin, Ọọ̀ni, Àtáọ̀jà àti Olúwo? Àtúmọ̀ èyí tó tún máa kàn báyìí. Kí lè ròyìn? Ọ̀nà wo lọ́nà láti gbà tẹ̀síwájú nílẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá lè fi tẹ̀síwájú? Ẹ bàbá Tíbẹ̀tàn ti dáhùn nínú fọ́nrán òun náà lẹ ti gbọ́ yẹn. Kí lè ròyìn lórí ẹ̀? Ẹ dá sí, drop comment. Remember to like and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number kejì.
Ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.